Búrẹ́dì.
Pinnacles bread ni.
Pinnacles kan náà.
Gbóná dáadáa, ẹ ní kẹ́ fi tíì mú.
Ajábù ìjẹni, ẹ line up, ẹ tò, nítorí ẹ gbóhùn mi ló ṣe dàbí pé ẹ ń ṣiṣẹ́ o.
Ọ̀dà pọ̀ ni.
Ọ̀dà pọ̀ ni.
Ẹ̀yin tán demand àwọn èèyàn ẹ̀yin.
Ṣé mo pàwọn máa ń ṣe bí ẹni tó kàwé kan? Ṣé o mọ̀ pé bakery ló wà ní? Kí ló kọ́ pẹ̀lú demand and supply? Lẹ́yìn tó mọ̀ pé èrò wà ń ta kó bake, ó wá òun gbé mi lọ́bi tí mi ò fẹ́.
Jẹ́ náà o.
Ṣé o fẹ́ lù mí ni?
Mo lè lu ọ́ o. Mo lè lu ọ́ o.
Ó lù wá wáyé.
Ọ̀gbẹ́ni obìnrin halẹ̀ mọ́ orí nǹkan kan ṣe o. Ta ni?
Ó mọ̀ pé gbogbo èsì ni wọ́n mọ̀. Jọ̀ọ́, torí Ọlọ́run, ìwé òwò gan ló kà tó fẹ́ fi ṣoríire? Sórí ìwọ lórí burúkú, mi ò like ojú tó fi ń wo mi yẹn. Tí ò bá fẹ́ jẹ́ kójú yẹn fọ́, tún ojú yẹn ká. Olúwa ti ṣẹ́gun ayé, kò jẹ́ kẹ́rin jábọ́ lẹ́nu ẹ, kò ní dá fún ẹ.
Mo ti lálàá ṣe tẹ́lẹ̀ náà pé ibi èso ọ̀nà rẹ olóṣó lọ fẹ́ máa ṣe. Mo ti lálàá pé olóṣó lóṣó fún dídí ọdún kan yẹra mọ́tò.
A realize pé búrẹ́dì ṣì wà nínú ilé, wọn fẹ́ tà fún wa ni.
Tó o bá ń gbọ́ igúnnugún bá lórùlé, ojú tó lé ojú tó ko, èmi side chick Túndé Ednut.
Èyí tó jẹ́ pọ́jọ́ tẹ máa fàyà gun àyà mi yìí, ẹ̀ ń wo bíi pé nǹkan táwọn ọ̀ràn yín ò ṣe rí. Ẹ kọ́kọ́ lọ fọwọ́, ẹ kọ́kọ́ ń jí bẹ́ẹ̀ ní dùn Ẹ̀ ń wò pé ah, ẹ̀yin láyé yín lẹ fọwọ́ kan mọ́ tó mọ́ tó báyìí.
70 years old man.
Búrẹ́dì 10 níjókòó ẹ̀ kan, bóòlù ṣe wá mọ́ rí gbéyà.
Ah, ìgbẹ́ mi ò kàn, mo mọ̀ bó ṣe ń diagnose nù.
Má gbọ́ tó sọ, wọ́n di ẹ̀ ni, nǹkan ṣe ẹ ni, èmi ló ń bá sọ̀rọ̀ tó ṣe.
Kọ́ mo ṣiṣẹ́ ibùjókòó 30 fún wọn lójúmọ́ kọ̀ọ̀kan pẹ̀lú wà tó wà lọ́wọ́ wọn, wọn lè rí ilé ọkọ gbé.
Ọ̀gá tí ti yẹ.
Torí pàṣẹ ni wọn náà ṣe ń sunkún yìí.
Ẹkún ló láyé ni.
Sẹ́nu ọkùnrin lélẹ́yìí tí mo wú àbẹ́nu ọyàn.
Fóòmù yóò ti dúdú tó ẹ wo wèrè. Ṣé àwọn customer gbọ́dọ̀ rí nǹkan tẹ́ fi nù kínní yìí? Àlọ́ lórí burúkú ni o fẹ́ káńkó fẹ́ kó jẹ́ kọ́lù ẹ̀ kẹ́ lè jọ ṣe tòmáṣì, òun ṣe tòmáṣì pẹ̀lú fóòmù. Ayé ẹ̀ lọ ṣe ń jẹ, ayé ẹ̀ ti bàjẹ́.